Ọmọ aláṣẹ dé. I have come to praise you, Baba Mo.
Ọ̀tọ̀tún báyìí lọ́jọ́ a máa yọ, bẹ́ẹ̀ lọ́tún lòún mọ̀. Ọdún ìyọ báyìí kárí máa mọ̀. Ẹ káàbọ̀ sórí Gospel Reality ti ọ̀sẹ̀ yìí. Olúwaṣeun Omiṣakin lórúkọ tèmi, ọmọ aláṣẹ wa, gẹ́gẹ́ bí èyí olólùfẹ́ mi ti máa ń pè mí. Ọpẹ́ pàtàkì lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lórí Instagram, lórí Facebook, lórí Twitter, tẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọlé yín láṣẹ Olódùmarè. Kí ni mo mú wá lọ́sẹ̀ yìí? Ọ̀rọ̀ mi lọ́sẹ̀ yìí ni wípé a fool at 20. Ìrírí tí mo ti rí nínú ayé, pàtàkì jùlọ àwọn ọ̀dọ́, ni wípé òní là ń rò, ààrò ọ̀la. Ẹ wá gbọ́ mi dáadáa, ìgbára là ń búra. Ìwọ tó ń jayé lónìí tó rò ọ̀la, á ó ṣe fún ọ, torí pé mo gbàdúrà fún ọ bó ti ń wò ní wípé ò ní sunkún ọ̀la. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká jọ gbé wò ni wípé ó wà ní 20, ó ò tún nǹkan kan. Ó wà ní 30, bẹ́ẹ̀ ló ta kankan. Ó tún wá wà ní 40, ó ò fọ́ nǹkan kan mọ́lẹ̀. Tó o bá pé 50, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ọ? Gospel Reality tọ̀sẹ̀ yìí wá ní wípé àwọn onígẹ̀ẹ́sì a máa sàn kankan wípé a fool at 40 is a fool forever. Owó ìgbà kan nìyẹn o. A fool at 20 is a fool forever. Kò ní jù báyìí lọ lọ́sẹ̀ yìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ṣókí báyìí lọ̀bẹ̀ òkè. Ẹ lè fi èròǹgbà yín ránṣẹ́ sórí WhatsApp ní 07089181244. Facebook mi, Olúwaṣeun Omiṣakin. Twitter, @ọmọaláṣẹ2. Tó bá lè jẹ́ pé lórí Instagram náà ní ọmọ_aláṣẹ1. Oníjùbà ìlọ lọ́sẹ̀ yìí, ojú tẹ tí ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ṣùgbọ́n kí n tó máa lọ, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Apologia TV àti gbogbo tíìmù wọn pátápátá. Gbogbo ẹ̀yin OMP crew ni mo kí. Wàhálà táwọn ọmọ yẹn fi mí ṣe ó pọ̀ gan, ṣùgbọ́n Olódùmarè ń jẹ́ kí n borí wọn. Ẹ má rẹ́rìn ju ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn ń wò mí báyìí lójú àwọn ọmọ máa ń wọ̀ ohun tí mò ń là kọjá pẹ̀lú àwọn boys mi ó le gan. Ṣùgbọ́n ọpẹ́ náà ní fẹ́lẹ́ Olódùmarè, bẹ́ẹ̀ ṣe rìnrìn yẹn, ìbànújẹ́ ò ní dé báyìí. Má rí yín lọ́sẹ̀ tó ń bọ̀, ó dàbọ̀.
Ọmọ aláṣẹ dé. I have come to praise you, Baba Mo. Wá dá sọ̀rọ̀ mi o. Hey, mighty God. Let me hear you sing now.
Bàbá, dá sí ọ̀rọ̀ mi, dá sí ọ̀rọ̀ mi, mighty God.